Náà ti gbóhun tí Ògògó, ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré ilẹ̀ wa, ṣe fún K1 The Ultimate ní òde tí ó pa àwọn méjèèjì papọ̀ lópin ọ̀sẹ̀ yìí o. Èyí lohun tó ṣẹlẹ̀ gangan. Ẹnu ya Saheed Òṣùpá pẹ̀lú ohun tí Kọ́lé Oṣó family, ìyẹn Ìtẹ̀lẹ̀ The Icon, àti gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ pátápátá, èyí tí wọ́n ṣe fún lóde kan tó pa àwọn méjèèjì pọ̀. Portable ọmọ Ọlálọ́mí ló mọ̀ blast Yẹmí Yẹmí ọmọ ẹlẹ́ṣọ̀ọ́, ọ̀kan lára àwọn àgbà òṣèré ilẹ̀ wa o. Àwọn ògúnlùtù ọ̀rọ̀ tó sì sọ lọmọkùnrin yìí, ó ní agbára púpọ̀ ju o. Èyí ló fa tí Portable fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ẹlẹ́ṣọ̀ọ́, àgbà òṣèré ilẹ̀ wa o. Ẹ ti gbógun lóńtú ọ̀rọ̀ èyí tí Lizzy Anjorin tó fi ránṣẹ́ sí Bíọ́dún Òkè Owó, tí gbogbo orí ayélujára sì fi gbiná jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí lohun tí Lizzy sọ ránṣẹ́ o. Àwọn èèyàn mọ̀ tí kán lu ìyá Esabod lórí ayélujára báyìí látàrí ìjà tí ń lọ láàrin Austin Emmanuel àti Ìtẹ̀lẹ̀ The Icon tí ìyá Esabod lọ dá sí o. Ó ti di woro sí woro lórí ayélujára. Àpapọ̀ àwọn FAAN, ìyẹn Federal Airport Association of Nigeria, ti padà jáde sọ̀rọ̀ lórí Ìyábọ̀. Lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tí ń jà rìnrìn lórí ayélujára, wọ́n sì ti tú Ìyábọ̀ Òjó fọ́. Èyí lohun tí wọ́n sọ nípa rẹ̀ o. Managing Director FAAN, ìyẹn Federal Airport Association of Nigeria, ti padà bọ́ ta sọ̀rọ̀ o nígbà tí gbọ́nmi sí omi ò tó ti pọ̀ jù lórí ayélujára pẹ̀lú advert eléyìí tí Ìyábọ̀ Òjó ṣe fún wọn. Àwọn èèyàn mọ̀ sọ ògúlùtù ọ̀rọ̀ lu Ìyábọ̀ Òjó pẹ̀lú tí advert tó dánwò tó gbé sórí ìkànnì rẹ̀ yìí. MD àwọn FAAN ti wá jáde onígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ju ògúlùtù ọ̀rọ̀ lu iléeṣẹ́ yìí tó gbé advert náà lé Ìyábọ̀ Òjó. Èyí sì lóhun tí MD sọ. MD FAAN wípé Ìyábọ̀ Òjó kèkí ṣe ambassador àwọn bó tilẹ̀ wù kó mọ́ o, bẹ́ẹ̀ làwọn ò sì jọ jókòó láti tọwọ́ bọ̀wé sign gig kankan o. Ó lẹ̀ ń wò lórí The Nation newspaper tá a gbé sórí fọ́nrán yìí o. Wọ́n láwọn ò bá sign gig kankan, bẹ́ẹ̀ ni kì í sì ṣe ambassador àwọn. MD wípé in táwọn kàn ní kí Ìyábọ̀ Òjó sí ni wípé kó bá wọn raise awareness ní o pẹ̀lú àwọn nǹkan tuntun lọ́lọ́jọ́ kọ̀ọ̀kan tíjọba àpapọ̀ tí wọ́n ṣe káàkiri gbogbo airport wa pátápátá. MD FAAN lọ wá gbé gbogbo wa débẹ̀ báyìí wípé tọ́ àwọn kan ní kí Ìyábọ̀ Òjó create awareness ní o, àwọn ò bá sign gig kankan o, bẹ́ẹ̀ ni kì í sì ṣe ambassador àwọn. Tẹ́ ẹ bá sì rí báwọn èèyàn ṣe rọmi gidi sí Ìyábọ̀ Òjó lábẹ́ lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ní agbára gan pẹ̀lú báwọn kan ṣe ń gbìjà Tóyìn Abraham lórí ọ̀rọ̀ awareness yìí tí Ìyábọ̀ Òjó mọ̀ ṣe. Gbára tí Ìyábọ̀ Òjó post ẹ̀ sórí péjì rẹ̀ báyìí, ọ̀rọ̀ yìí lọ viral gan. Àwọn ará Twitter bá bẹ̀rẹ̀ wàhálà tá à ń sọ yìí wípé wọ́n ṣe lè gbé fún tọ́. MD ti padà jáde báyìí, ó sì ti clarify ọ̀rọ̀. Ẹ yé bú Ìyábọ̀ Òjó mọ̀kọ̀ sẹ́yìn o, awareness lásán ìwọ́n ní kí Ìyábọ̀ Òjó create o. Wọ́n láwọn ní kó create awareness pẹ̀lú àwọn nǹkan tuntun tuntun ìtìjọba àpapọ̀ ṣe káàkiri gbogbo airport wa pátápátá. Tọ́ ọ̀rọ̀ jù báyìí lọ. Bá gbá lọ òdì dandan kọ́ gbá bọ̀ fẹ́yìn tẹ́ ń fọkàn bá wa lọ lórí ìkànnì yìí. Tọ́ ìtọ́sẹ̀lẹ̀ ní o, MD ti wá clarify. Ọ̀rọ̀ ìyá Esabod ló mọ̀ tó ń trend lórí ayélujára báyìí látàrí ìjà tó wà láàrin Austin Emmanuel àti Ìtẹ̀lẹ̀ The Icon tí ìyá Esabod mọ̀ lọ dá sí mọ̀ ni. Ọ̀rọ̀ yìí ti lágbára gan o, táwọn èèyàn sì ti fárígá lórí ayélujára tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ju àwọn ògúlùtù àwọn ọ̀rọ̀ ńláńláńláńlá lu ìyá Esabod báyìí o. Níṣẹ́ ni wọ́n ń bú ìyá Esabod gan láwọn àwọn ìpè ńlá tá àti ẹ̀ gbọ́dọ̀ gbé wá sórí ìkànnì, tá àti ẹ̀ lè kọ sílẹ̀, tákọ̀ròyìn wa ò tiẹ̀ lè gbìyànjú àti kọ. Kí ló sì fa tó ṣẹlẹ̀ ojú wípé ìyá Esabod dá sọ̀rọ̀ ìjà Ìtẹ̀lẹ̀ The Icon àti Austin Emmanuel? Wọ́n ní kí ló dé tó gbé lẹ́yìn Ìtẹ̀lẹ̀ The Icon tó wá rólé apá kan tó dápá kan sí? Wọ́n ní ṣe bí ìyá àgbàlagbà ní peace ló yẹ kẹ́ ẹ wá láàrin àwọn òṣèré méjèèjì tí ń bára wọn jà lọ́wọ́lọ́wọ́ báyìí. Làwọn kan ń pariwo pé nígbà tẹ́ wá mẹ́nu bà wípé tọ́ Austin Emmanuel fìyàwó ọlọ́mọ méjì lẹ̀, wọ́n ní ṣé Tẹ̀lẹ̀ The Icon náà fìyàwó ọlọ́mọ méjì lẹ̀ kó tó di pọ́ lọ fẹ́ lòmíì? Peace ló yẹ kí ìyá Esabod ọmọ wà láàrin àwọn méjèèjì yìí, kò yẹ kó tó máa rúná sí kó wá rólé apá kan kó dápá kan síbẹ̀.
Ọmọkùnrin kan wípé ìyá Esabod, ẹ lọ kọ́wọ́ ọmọ yín bá sọ o, ẹ ti hold ní industry o, online la mọ̀ tẹ́ ẹ fi ń jẹun, ẹ lọ sọ́ra yín gidigidi. Lóríṣiríṣi àwọn èèyàn máa ń ju ògúlùtù ọ̀rọ̀ lu ìyá Esabod lórí ọ̀rọ̀ tí ìyá Esabod mọ̀ lọ dá sí mọ̀ ní ọ̀rọ̀ Austin Emmanuel àti Ìtẹ̀lẹ̀ the Icon, eléyìí táwọn méjèèjì ń bára wọn jà gidigidi lórí ayélujára tí wọ́n sì ń tú àṣírí ara wọn. Ìní ìyá Esabod mọ̀ dá sí tó mọ̀ di wàhálà báyìí tọ́. Èyí la tó ń gbọ́ lórí ayélujára tá a tún ní ká mú wá sétí ìgbẹ́ ẹ̀yìn olólùfẹ́ wa náà.
Ayé la mọ̀ ṣe rí Portable àti Yẹmí Ẹlẹ́ṣọ̀ọ́, ọmọ àgbà òṣèré lẹ́wà táwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Ẹlẹ́ṣọ̀ọ́. Ó wà lára àwọn àgbà òṣèré wa táwọn èèyàn sì gbóríyìn fún gidigidi mọ̀ ni. Báyìí la mọ̀ ṣe rí Portable àtọmọ rẹ̀ Yẹmí Ẹlẹ́ṣọ̀ọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé Yẹmí náà ń kópa nínú àwọn eré ní Portable àti Yẹmí Ẹlẹ́ṣọ̀ bá pàdé lórí TikTok live. Èébú tí Portable bú Yẹmí Ẹlẹ́ṣọ̀ tó sì tún fi ránṣẹ́ sí bàbá rẹ̀ ń làwọn èèyàn mọ̀ rí lórí ayélujára táwọn sì tún pẹ̀kẹ́ mọ́ báyìí. Ibi tí Portable sọ̀rọ̀ dé, ó ní níṣẹ́ lòun lówó ju bàbá Yẹmí àti Yẹmí gangan fúnra rẹ̀ lọ. Ó ní bí wọ́n bá pa ògo àwọn méjèèjì papọ̀, kò tiẹ̀ kó dá kan nínú ògo tóun lò. Kódà níṣẹ́ ni Portable wípé bí wọ́n bá da gbogbo property Yẹmí Ẹlẹ́ṣọ̀ papọ̀ mọ́ ti bàbá ẹ̀, ìyẹn Ẹlẹ́ṣọ̀ gangan, kò kó dá kan nínú gbogbo tóun fi ń sọ̀rọ̀ tóun sì fi ń jayé káàkiri. Dáa níbi tí Portable yarí dé, níṣẹ́ ló ń bi Yẹmí Ẹlẹ́ṣọ̀ wípé ṣé bàbá rẹ̀ gba owó ní Apple Music rí tó ń gbẹ́nu rẹ̀ sọ bálabàla sóhun ẹ́n, àbí owó òṣèré kọ́ ni bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ń jẹ ni? Tó gbé àwọn méjèèjì wọlé lórí TikTok live bá ní gbẹ́nu sọ̀n Portable, tí bàbá rẹ̀ ọba tiẹ̀ gbowó Apple Music, bàbá rẹ̀ sáà ń gbowó YouTube. Èyí ló wá tó mú kó rí Portable tó ń taná sílẹ̀ lọ́ba wípé Yẹmí àti bàbá rẹ̀ òrówó òṣèré jẹ mọ́, owó TikTok àtowó YouTube lẹ́ gbójúlé.
Ó mọ̀ pé
Kódà níṣẹ́ ni àwọn méjèèjì sì faraya gidigidi lórí TikTok live mọ̀ ni. Ǹjẹ́ kí ló wá fa ìjà gangan láàrin Yẹmí Ẹlẹ́ṣọ̀ọ́ tí ó fi mú kí Portable máa fòkù ọ̀rọ̀ ránṣẹ́ sí bàbá tó bí Yẹmí gangan, ìyẹn Ẹlẹ́ṣọ̀ọ́?
Yẹmí
Ló kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ní olè ní Portable o, ó wí pé olè ajímọ́rúwá ìní Portable ó wípé Ọlọ́run ló ní kó o tiẹ̀ lówó díẹ̀, ìwà rẹ̀ ò lè dá a láwùjọ, ìwọ ọmọkùnrin ẹlẹ́wọ̀n yìí. Ó wí pé ẹlẹ́wọ̀n ni wọ́n sì tún padà bọ̀ wá gbé ọ. Èyí ló mú kí Portable bẹ̀rẹ̀ sí máa ju àwọn ọ̀rọ̀ ògúlùtù ránṣẹ́ sí Yẹmí àti bàbá tó bí i lọ́mọ gangan, ọ̀kan nínú àwọn àgbà òṣèré ilẹ̀ wa. Portable tó ń wí pé nígbà tóun ń lọ sí Amẹ́ríkà, tóun lọ Canada, tóun lọ UK, ibo ni bàbá rẹ̀ Ẹlẹ́ṣọ̀ gangan wà àti wọ́ gangan? Àwọn ọ̀rọ̀ yìí lágbára débi wípé ó bá Yẹmí Ẹlẹ́ṣọ̀ ní Akínyẹmí ara. Èyí làwọn olólùfẹ́ Portable àti àwọn olólùfẹ́ Yẹmí, pàápàá àwọn olólùfẹ́ Ẹlẹ́ṣọ̀ gangan mọ̀ gbọ́ tọ́rọ̀ yìí sì ta wọn lára pé ọ̀rọ̀ tí Portable ń jù lu ọmọ ìyá àti bàbá ẹ̀ ọmọ tẹ lágbára jù.
Èyí ló
Sì mú káwọn èèyàn wá kọjú sí Yẹmí Ẹlẹ́ṣọ̀ gangan pé òun gan ọ̀lọ́pọlọ. Ṣé Portable ló yẹ kó máa bá jìjà kadì? Ṣé Portable ló yẹ kó máa bá sọ̀rọ̀ lórí ayélujára, ìyẹn ní TikTok live, tó wá kó ọ̀rọ̀ bára rẹ, tó tún kó ọ̀rọ̀ bára rẹ lásán, ó tún wá kó ọ̀rọ̀ lọ bàbá rẹ, ìyẹn Ẹlẹ́ṣọ̀, tí gbogbo ayé mọ̀ wípé tọ́ gbajúgbajà òṣèré ilẹ̀ wa ni tí àwọn èèyàn sì respect gangan ní industry. Tọ́ àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní bú Yẹmí gangan tó dá wàhálà ilẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan sì fojú ọ̀tọ̀ mi wò pé ọ̀rọ̀ ẹnu Portable náà dà. Àwọn méjèèjì tí ń jà ló yẹ kí wọ́n máa bára wọn wí, kò yẹ kó dá ti bàbá ẹ̀ sí, ìyẹn Ẹlẹ́ṣọ̀ gangan. Kódà níbi tí Portable sọ̀rọ̀ dé, Portable ní bàbá rẹ̀ ò ní nǹkan kan, ẹ̀ṣọ́ nìkan ni bàbá ẹ̀ ní. Àwọn ọ̀rọ̀ ńlágbára ju tá a tún lè kọ́ lẹ̀ lọ. Èyí ló tún ń ṣẹlẹ̀ lórí ayélujára tí Portable ti ta pí mọ́lẹ̀ báyìí lórí Yẹmí Ẹlẹ́ṣọ̀ àti bàbá rẹ̀. Ta ní ká mú wá sétí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa náà. Lizzy Anjorin bẹ́nà ọ̀rọ̀ ńlá fún Bíọ́dún Òkèowó o. Ó wí pé donation ni gbogbo wọn fi ń gbélé ayé o. Níbi tí Lizzy Anjorin ti wá bẹ́nà ọ̀rọ̀ fún Bíọ́dún Òkèowó lọ́wọ́ ni ó ti fi ti ọ̀rọ̀ ọmọkùnrin gbajúgbajà olórin kan bọ́ o. Àwọn olólùfẹ́ Big Bed mọ̀ ti fẹ́ yarí pẹ̀lú ọ̀rọ̀ tí arábìnrin fi kún ọ̀rọ̀ yìí o. Níṣẹ́ ni Lizzy Anjorin fún Bíọ́dún Òkèowó jẹ ní wòtòwòtò. Lára àwọn ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ sí òṣèré tí a sì tún mọ̀ sí ọmọ bọ̀tí yìí lágbára débi wípé tọ́ àwọn olólùfẹ́ òṣèré mọ̀ tí ń dọ́gbọ́n dá kọ́ńkọ̀ tí.
Ọ̀rọ̀ náà
Tí wọ́n sì ń dọ́gbọ́n wádìí lórí ayélujára pé ǹjẹ́ òótọ́ ni Lizzy Anjorin sọ nípa òṣèré yìí Bíọ́dún Òkèowó. Lizzy Anjorin ló gbé wa débẹ̀. Ó ní sẹ́rí Bíọ́dún Òkèowó tẹ̀ ń wò yẹn, donation wọn fi ń gbéra. Gbogbo àwọn tí wọ́n bá ti gbé wá sórí ìkànnì wọn, 60, 30, 10 ni wọ́n máa ń san percentage yẹn. Ìyẹn Bíọ́dún Òkèowó ló ní 60%, aláìsàn tí wọ́n gbé wá tán wá tọrọ owó fún lóní 30%, 10% ń lọ fọ́dọ̀ àwọn media. Eléyìí máa wà tó ń lágbára, èyí tó mú káwọn èèyàn tó mọ̀ sí kàyéfì ńlá lórí ayélujára pé tó àṣé báwọn òṣèré lẹ́wọ́ ṣe máa ń gbé àwọn kan wá sórí ìkànnì wọn tí wọ́n sì máa tọrọ owó fún wọn para wọn ọ̀yá ni, àṣé wọ́n máa ń sáwọn owó yẹn ní percentage ni. Lizzy Anjorin lọ́mọ̀ sísọ lójú eégún tó jẹ́ ká mọ tí mọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní industry báyìí, pẹ̀lú báwọn kọ̀ọ̀kan náà àwọn òṣèré wa ṣe máa ń gbé àwọn kan wá sórí ìkànnì wọn pé ara lágbájọ́ ọ̀yá, ẹ̀yin olólùfẹ́ rẹ̀ dáwó fún ara tàmẹ̀dù ọ̀yá, wọn ní percentage ni wọ́n máa ń sá. Lizzy Anjorin ló gbé wa débẹ̀ o pẹ̀lú ọ̀rọ̀ Bíọ́dún Òkèowó. Bẹ́ẹ̀ làwọn kan wí bẹ́ẹ̀ má dá Lizzy Anjorin ló ń jàre, ọ̀rọ̀ òun kò lè rí bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan sì fojú ọ̀tọ̀ wo ọ̀rọ̀ náà, wọ́n ní tọ́ bí Lizzy Anjorin bá tiẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ gbàgbọ́, àwọn kọ̀ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ náà, àwọn òótọ́ kọ̀ọ̀kan gbọ́dọ̀ wà ń bẹ̀ tọ́. Èyí nímọ̀ tó ń lọ láàrin Lizzy Anjorin àti Bíọ́dún Òkèowó, ọ̀kan lára àwọn òṣèré lẹ́wà tá a tún ní ká mú wá sétí ìgbọ́ ẹ̀yìn náà báyìí
o. Bí òde kan ní Saheed Òṣùpá àti gbogbo àwọn mọ̀lẹ́bí Kọ́lé Oṣó my brother,
gbogbo àwọn tí máa ń tẹ̀lé Kọ́lé Oṣó jáde, ẹ ti mọ̀ tí mò ń sọ, àwọn Kẹ́mi tí à ń kó àti gbogbo àwọn ọmọ gbé wọn pátápátá, àwọn gbogbo àwọn family Kọ́lé Oṣó, wọ́n mọ̀ ya Saheed Òṣùpá lẹ́nu gidigidi níbi òde kan lópin ọ̀sẹ̀ tó rí kọjá yìí o, níbi tí Saheed Òṣùpá ti ń kọrin lọ́wọ́lọ́wọ́. Ìní Kọ́lé Oṣó, ìyẹn Ìtẹ̀lẹ̀ the Icon, àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ pátápátá wọlé dé, tí wọ́n sì gbé bọ́ńdù owó ńlá jáde láti máa ná akọrin yìí o, ìyẹn Saheed Òṣùpá lójú agbo. Inú Saheed Òṣùpá mọ̀ dùn gidigidi láti rí Kọ́lé Oṣó my brother. Èyí ló mú kí Saheed fi change orin lọ́ba, Kọ́lé Oṣó my brother, who dey see Kọ́lé. Eléyìí mọ̀ gbayì púpọ̀. Bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ àwọn òṣèré yìí ń hó, bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ àwọn Saheed Òṣùpá náà hó. Inú Saheed Òṣùpá dùn gidigidi láti rí Kọ́lé Oṣó my brother àti gbogbo àwọn ọmọ gbé rẹ̀ pátápátá lórí ìkànnì títí ń ṣeré lọ́wọ́ lópin ọ̀sẹ̀ tó rí kọjá yìí, tó sì fi tayọ̀ tìlú tìfọn tó fi welcome wọn lórí stage, tí wọ́n sì gbé owó ńláńláńlá fún Saheed Òṣùpá náà.
Èyí lohun Tí Taiwo Hassan tó mọ̀ sí fún bá mi Wàsíù Àyìndé. Èyí lóde kan táwọn méjèèjì ti pàdé lópin ọ̀sẹ̀ yìí tó sì ti di topic káàkiri gbogbo orí ayélujára báyìí. Kódà níṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger ń gbé bí YouTube ṣe kún fọ́fọ́ fún tó ṣẹlẹ̀ yìí, bẹ́ẹ̀ ni Twitter kún, Instagram ọ̀gbẹ́yìn àti Facebook lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí mọ̀ ní láàrin Taiwo Hassan àti bàmí Wàsíù Àyìndé. Orí ẹ̀ náà la wà, ẹ̀jẹ̀ ń já yín tán o. Òde kan lọ́sẹ̀ yìí, wọ́n mọ̀ ti fìwé pé bàmí Wàsíù Àyìndé K1 The Ultimate, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé olórí àwọn fújì ní lọ́wọ́lọ́wọ́ báyìí, tó sì ń fi àwọn orin àwo rẹ̀ ńláńláńláńlá tó fi ń yí àwọn èèyàn sí, tó sì ń kàn lù sáwọn èèyàn níbàdí, tínú everybody ń dùn tí wọ́n sì ń yọ̀ gbàrà láwọn rí Taiwo Hassan, ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré ilẹ̀ wa ni, táwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Ògògó the Action. Gbogbo wa la mọ̀ wípé Ògògó níwà ìrẹ̀lẹ̀ tó sì jẹ́ ọmọ dáadáa nínú movie industry o. Àwọn èèyàn fẹ́ràn Ògògó dáadáa. Bí Ògògó ṣe wọlé gbàrà tó ṣe rí Wàsíù Àyìndé lọ́ọ̀kan báyìí, orí stage lọ́mọ lọ, ó sì fìlà rẹ̀ pátápátá, ó sì tẹrí ẹ̀ bá fún Wàsíù Àyìndé. Inú Wàsíù Àyìndé dùn, ó ní ẹ pé wá sórí stage, ó sì dì mọ́. Inú rẹ̀ dùn pé ah, Taiwo Hassan, mo mọ̀ nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀. Èyí làwọn èèyàn mọ̀ rí lórí ayélujára báyìí, táwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì tó fi sọ̀rọ̀ pé ah ah, gbogbo àwọn èèyàn ní industry ló mọ̀ respect Wàsíù Àyìndé. Bẹ́ẹ̀ làwọn kan wí, tá a bá yọ tọ̀rọ̀ olóbìnrin kúrò pẹ̀lú ọ̀rọ̀ Wàsíù Àyìndé, ìwà rẹ̀ dá o, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní film industry gan tí wọ́n sì máa ń gbadé fún ni, wọ́n máa ń kan sáàkì rẹ̀ fún ni, torí pé wọ́n mọ̀ sí ènìyàn tó níwà dáadáa ìní Wàsíù Àyìndé jẹ́ o. Tọ́ Taiwo Hassan táwọn olólùfẹ́ rẹ̀ sì tó mọ̀ sí Ògògó ńlọ́mọ̀ respect Wàsíù Àyìndé lóde kan táwọn méjèèjì ti pàdé lọ́sẹ̀ yìí o, tó sì fìlà rẹ̀ tán, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ah, ẹni tí Ògògó, ìyẹn Taiwo Hassan, bá sì respect báyìí, ìwà ń tọ̀hún dá ni o. Èyí làwọn èèyàn sì torí lórí ayélujára tó ń sọ báyìí pé tá a bá ní ká yọ ọ̀rọ̀ tó lóbìnrin dé kúrò mẹ́, ẹ gbàgbé, 100% ní Wàsíù Àyìndé o. Èyí làwọn èèyàn tó ń sọ lórí ayélujára tá a sì ní ká mú wá sétí gbé ẹ̀yin olólùfẹ́ wa náà tọ́. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lókè òkun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti tẹ subscribe button, tẹ́ ẹ̀ tí follow mi, ẹ fi tìfẹ́tìfẹ́ tọkàn follow wa kẹ́ ẹ lè bá máa jẹ̀gbádùn bó ṣe ń lọ mí o. Ẹ ṣé púpọ̀ fún àsìkò.